Jẹ́nẹ́sísì orí 3. Ejò sá ṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ li Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa a máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé lé ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà li ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí a fẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun sì jẹ. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò. Wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run, ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta li ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun li ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò li ó tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ ó máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó máa jẹ lé ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà, àti sáàárín irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ọ lé orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà li ó wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀, ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ. Lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ lé ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun òṣùṣú ni yóò máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Lí òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí nínú rẹ̀ li a ti mú ọ wá. Erùpẹ̀ sá ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà, nítorí òun ní í ṣe ìyá alààyè gbogbo. Àti fún Ádámù àti fún aya rẹ̀ li Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Olúwa Ọlọ́run sì wí pé, wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú wa láti mọ rere àti búburú. Ǹjẹ́ nísinsìnyí kí ó má bàa na ọwọ́ rẹ̀, kí ó sì mú nínú èso igi ìyè pẹ̀lú, kí ó sì jẹ, kí ó sì yè títí láé. Nítorí náà Olúwa Ọlọ́run lé e jáde kúrò nínú ọgbà Édẹ́nì láti máa ro ilẹ̀ Nínú èyí tí a ti mú un jáde wá. Bẹ́ẹ̀ li ó lé ọkùnrin náà jáde, ó sì fi àwọn kérúbù àti idà iná de ìhà ìlà-oòrùn Édẹ́nì tí ń jù káàkiri, láti máa ṣọ́ ọ̀nà igi ìyè náà.